Wọn. Bàbá wa lè gèrè bẹ́ẹ̀ yà ni. Bàbá wa lè gèrè. Ǹdẹ́ dúró ẹnu mi gba kíkí òkè. Bàbá wa lè gèrè. Ọlọ́mọsá kẹ́ bàbá náà. Jókòó lè dáadáa bá mi. Ọlọ́wọ́n sẹ́ẹ̀dì ọlọ́wọ́n yìí kéèyàn pé ọlọ́wọ́n ò jẹ́ bàbá lè gèrè gbéra. Látọ̀ òun rìn ni wọ́n ti rìn wá dàbíà. Ilé láti òkú bọ́ inú òrùn yẹn wọ́n rìn wá dàbíà lọ. Wọ́n lè kọ́kọ́ lẹ̀ mọ́lẹ́gbẹ̀ẹ́ wíńdò báyìí. Wọ́n mọ̀ gbọ́ kí ó tẹnu ní ké. Gbẹ̀dẹ́ ìgbà wọn mọ̀ pé wọ́n ti dẹ́gbẹ̀ẹ́ wíńdò pé bọ́ bá kọsẹ̀ pẹ́rẹ́ lójú wíńdò náà wọ́n ti kọ̀ rẹ́ tiẹ̀ bàbá lè gèrè. Wọ́n tún wá eégún tèmi lọ́dọ̀ wọn ni pé orí kìíní bẹ̀rù ti pala ti pala yìí. Eégún tèmi lọ́dọ̀ wọn nù ni. Gbogbo wa lè pọ̀ lọ́dọ̀ bàbá lè gèrè ọlọmọsàbà wọn ké wọn. Ọlọ́run yìí ní jẹ wọ́n gbé.
آمين.
Ẹ̀rí ọwọ́ ayé gbogbo àwọn wọ̀nyí. Bàbá gba máìkì ní máa ń sọ̀rọ̀ ní sẹ́yìn máa gbádùn ẹ̀. Ọlọ́run ọ̀jẹ̀ wọn gbé. Ẹ̀yin lè yẹ kéwú bàbá wa Kàlífà akínyìn lẹ́ẹ̀kan sí. Àfàwọ̀ oníyẹnì. Bóun bá ṣe wá sí nísìn ẹ̀ ti bá wọn alájẹ́ àbàtà wọn ṣe wá sí. Òun tọ́jú ẹ ọwọ́ yíyà lọ ọdún wá sí àgbáyé pátápátá ni ẹ̀rù pa àwọn kan ṣe wá sí ni àti ẹ̀ bá wá yọjú bẹ̀. Òun náà ń ṣe kísà nígbà tí ó tún wá lájá náà sí. Buhari tó lájá náà sí ẹ̀. Ó kó gbogbo ẹ̀. Ọlọ́mọṣà jáde yín bẹ́ẹ̀. Àbáwọ̀ ẹ̀wà Islam àbẹ̀wò Islam bẹ ní òun nu. Ọlọ́run san bàbá tiwọn náà lẹ́san ni. Ajá náà sì ni bàbá wọn fún wá sí àgbáyé. Wọ́n máa já náà sì ni. Làyìnlá bàbá wa Kàmbẹ́lì àdìgímà lápá ọlọ́run ọ̀jẹ̀ wọn gbé ọwọ́ ẹ̀wọ̀n tó yọ. Ẹ jẹ́ ká ló kó sóore tí ọba sí. Ẹ jẹ́ ká ló kó dúró ti ilé àbá rẹ̀ bí ọba ti dúró ti. Ẹ jẹ́ ká ló kó sin ilé àbá rẹ̀ bí ọba ti sìn. Ṣé bal insan ala nafsi basira. Ẹ̀dá kan ríra rẹ̀ bàbá wa lásọ àwọn ẹ̀ pòfẹ́sọ̀ ẹ̀dá kan ríra rẹ̀. Gbàgbé Ọlọ́run rí o ẹ̀dá kan rí rẹ̀.
الله.
Ẹ̀dá rí rẹ̀. Èyí ṣe tó wà sí àgbáyé tán sílé bàbá wa lájẹ́ àgbà kí ló dé?
الله.
Èyí ṣe tí wọ́n tán síbẹ̀ gbogbo kálukú wa lọ tán pátá àlájábàtọ̀ ní lọ. Àfi tí bàbá bá ní ayé ayé wọ́n fẹ́ sinmi bí wọ́n náà máa lọ dáadáa tí gbogbo kálukú ti lọ tán. Bá a lè kó náà gbogbo kálukú ọmọ lọ dágbére wọn lọ dẹnu kálukú bọ́ lọ nínú àwọn onílọ. Èmi lọ sùn mọ́sálásí ni wọ́n ní bọ́ báyà wọ́n bá yọ̀dá ìbẹ̀ mọ́sálásí. Wọ́n wá lè di nǹkan bí aago 6:30 ọ̀rọ̀ lẹ́ wọ́n yẹ dáa ayọ̀dá àwọn àìsàn máa bọ̀. Ọlọ́run ọ̀jẹ̀ wọ́n bẹ́ẹ̀. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ilé ìyá akéwù la wà ń. Àwọn mi bá fẹ́ kéèyàn ó lò yín wọn ni máa sọ fún yàn ní àyè.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun bàbá tọrọ ọmọ ẹjẹ tọrọ ọmọ rẹ. Abá bàbá wọn ní wàásí àgbáyé, abá wọn rúhù wọn gbọ́n táwọn yìí. Bàbá wọn wàásí àgbáyé, wọn ò sí láàrin wa, gbogbo ẹ̀ ní káfá wa máa wọlé. Àwọn bàbá wa àgbárí tó wọn. Wọn ni wọn jòkó. Wọn ní ká ìjókòó àyè wọ̀. Àwọn bàbá àgbárí tó wọn. Allahu akbar. Ẹ tó bẹ̀rẹ̀. Wọ́n ní ká àbá wa Sulaiman Al-Badani. Níbo ni ó jòkó tó ti ló jòkó mẹ́wọ̀n? Ọmọ àfárá Zaki. Àfárá Zaki wa tí bàbá wà sábà yìí ọmọ wọn nù. Òun wọn sábà púpọ̀. Èmi rẹ̀ lákọ́kọ́ máa sábà ń pọ̀ ya àfárá Zaki jagbà mọ́ mi lọ́wọ́. Àdúgbò bọ́ náà. Ṣé ẹgbẹ́ ń sọ fún yín lẹ́ẹ̀kan pé bàbá wà sábà yìí ṣiṣẹ́ sára àwọn èèyàn kan nínú wọn ni.
الله. أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá àbárí ìjọba lágbára Ọlọ́run bẹ́ẹ̀ bá ń wẹ̀yìn báyìí gbogbo tẹ́ màá rí bẹ́ẹ̀ tí ọ̀pá yín lẹ́kùn ẹ̀ ní bá bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ìjà ń bẹ láàrin mi àti bàbá yìí.
Ni màá parí ẹ̀. Bàbá wọn wà sí àgbáyé ni ọ̀wá sí láyé mọ́ ìta ló kù tí ó parí ẹ̀. Èmi á máa sọ fún wọn pé ẹ sábà ní màá sọ. Ṣé kí n sọ ní màá sọ yìí? Mo ń jẹ ẹ sá kù sí mi. Bàbá bẹ lọ ọkọ̀. Ìjọ náà yẹn ti jẹ́ bàbá kankan lóòótọ́. Àmọ́ nísìnyí ẹ ti sọ̀rẹ́dà ẹ lọ sí mi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹni Allahu Akbar.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́mọsá kẹ́ àfọ àwọn bàbá wọn wà sí àgbáyé. Wọ́n dùn bá lò púpọ̀.
آمين.
Tẹ́lẹ̀ àti bàbá yìí bá wá ń jà náà kọ̀ pé alẹ́ kù sí mi, àwọn náà mọ̀ pé ó kù sẹ́. Àbá wọn wà ní.
Ìwé bílẹ̀ bá já lówe, àtàfẹ́ láàrin àyè.
Àtàfẹ́ láàrin àjẹ́ ọlọ́run. La ilaha illallah, ọlọ́mọsá kẹ́ wọn.
آمين.
Bá ti tẹ̀lé wọn nù ní síkàlùkù ọlọ́run sábà wa kẹ́ àfọ àwọn ọlọ́run. Bá wa kẹ́ àfọ àwọn ọlọ́run.
آمين.
Ọlọ́mọsá bá wa yáàbí àfọ àwọn ọlọ́run.
آمين.
Ẹ̀yin jàmọ́ ẹ̀dá kan ẹ̀ sáà mi ẹ̀ bá wa sàánú àfọ àwọn.
أقول الله يرحمه من كان مرشدنا.
Àdúrà la fi bẹ̀rẹ̀ lónìí wọn. Èmi wọ́n kà pé èmi ló ń wà sí mi. Ọba yìí pé mo ti ọmọ pé tí wọ́n yàn mí lè ní MC ní sí MC lèmi bẹ́ẹ̀ sí. Ọba àtijọ́ mi wọ́n yàn mí ló wà sí kankan MC.
أقول الله يرحمه من كان مرشدنا.
Wọ́n wà sí àgbáyé nu.
عبد الرحيم كثير العلم والنقد.
Gbogbo ara làáfà wa fi kọ́ yẹn jó gbogbo ara. Èmi a máa sọ̀tàn ní fún yín. Àní ìmọ̀ járù wà má jìrú. Ẹ bá tún wọ kíláàsì tá a bá tó kọ́ wa. Ǹdẹ́ ńlẹ̀ èmi nu. Kí ni já ọ̀yà wọ́n ṣàlàyé járù àti mi ò mọ̀. Wọ́n wá hàn dáadáa. Wọ́n wá mú agbádá wọn. Wọ́n wá gbàjọ́ sálẹ̀ báyìí. Wọ́n wá fagbádá lé mi lọ́wọ́. Wọ́n ní máa fà mí. Láàrin inú kíláàsì gbogbo àwọn kálukú wa rẹ̀ máa fà mí. Ìwọ́n á fà wọ́n. Wọ́n sì ń tẹ̀lé mi. Wọ́n ní ìwọ ni járù, èmi ní màjìrú.
أفنى نفائسه في الإسلام يخدمه.
Ẹ̀yin lè yàgẹ́rú wàláhì la hatta yawmal qiyama ẹ̀ ní nájà àbànújẹ́.
قد دام في الدعوة يدعو إلى الصمد.
Àbá àjẹkùn bí àdúrà làwọn ṣe ń rọ̀ lẹ́yìn.
أبكى غياب أن كل ظلمة إلى المواعث تشتري منه كسعد.
Bó ti rí nù.
ما زال يجزى ويبقى في النعيم إلى يوم القيامة يجزى الكل بالجهد.
Ọwọ́ sí àgbáyé. Gbogbo àwọn tó ti lọ nínú ilé ìyá kéwì, ọlọ́ba kẹ́ gbogbo wọn pátápátá.
لا تفتن البيت.
Obìnrin wọn, ọlọ́ba kẹ́ wọn.
آمين.
Ọ̀rọ̀ wa tá a sọ lónìí nípa àdúgbò tá a fà wá fà wọn máa rí gbẹ̀yìn.
الله.
Bẹ́ẹ̀ bá bímọ kó mú tẹ̀sùn bá pé wọ́n lọ́hùn. Agbẹ̀yìn tẹ́yìn ṣe ni ó bomi. Anabi Zakariya kèrò mọ́ ọlọ́run yìí sọ fún pé ń fún ọ. Agbẹ̀yìn tẹ́yìn ṣe ní sàn pariwo. Agbẹ̀yìn tẹ́yìn ṣe, agbẹ̀yìn tẹ́yìn ṣe ìní ń pariwo. Pẹ́sidẹ̀ntì wa. Gbogbo orun tó bá sùn pẹ̀lú ìyàwó rẹ̀, àníyàn ni ọmọ dà. Ọlọ́run ọmọ fẹ́ sùn pẹ̀lú ìyàwó mi. Ọmọ bí ọba dọ́mọ o, agbẹ̀yìn tẹ́yìn ṣe ni ó bọ̀ wá o. Gbogbo ọmọ kí gbẹ̀yìn tẹ́yìn ṣe o. Ẹ bá wọn mí lọ káwọn ọ̀rẹ́ wálé tí wọ́n sáná sí gbónú ilé táwọn inú ilé wá pé àá àkànbí ewu tí a ń mú ìyọ̀ní ẹ máa sọ nǹkan fún alájà. À á sì gbẹnu dákẹ́ lóòótọ́. Ẹnìkan ló bì. Ọlọ́run ṣàánú àfa wa. Ọwọ́ àfa àwọn ọmọ rẹ̀ gbẹ̀yìn. Àwọn arántí àfa wa ló.
الله.
Anábìsàká wọ ọlọ́run. Ó ní wọ ọlọ́run. Ó ní inni wahana al-azmu minni washta'ala ar-rasu shayban wa lam akun bidu'aika rabbi shaqiyya. Ẹ wò ká. Anábìsàká.
إني وهن العظم مني.
Bá dúró báwọn. Ó ní ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run. Wàhálà lè asùnmọ̀ mi nì. Egungun ti dọ̀lẹ́ fún ara mi, wọn lágbára mọ́, kò sí páwà mọ́. Ṣé bàbá sì sùn tóbi agbára náà láàdó?
واستعلى
Wàṣàlà ràṣù ṣe ìbàlù.
واستعلى رأس الشيبان.
Wọ́n bá sí kéwúké ní àábọ̀ rẹ̀ tirẹ̀ torí pé lè kéwú náà lọ wà. Wáṣ kìí ṣe wáṣ wáṣ wáṣàlà ràṣù ṣe ìbàlù.
واستعلى الرأس شيبا.
Ọlọ́run inni wàhálà làásùmù minni wàṣàlà ràṣù ṣe ìbàlù wàlà wàkùn bidu'aika rabbi shaqiya. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, èmi sàkà ọmọ mi ò sí. Wọ́n fẹ́ kí n rọ́mọ pè ránṣẹ́. Ọlọ́run kọ́ kí bàbá wa ṣù ẹ́kún tẹ́lẹ̀ fún.
آمين.
Àfa wa ṣù ẹ́kún tẹ́lẹ̀ fún náà. Ọlọ́run kọ́ kẹ́ Musa ọ̀rẹ́ mi tó fi kúsà gbà wọn káwọn náà tó wá lọ. Àwọn sàábí àfa wa nù. Ọlọ́ba kẹ́ gbogbo wọn.
آمين.
Ànábì Zakariya ó ní ìwọ Ọlọ́run, egungun ti dọ̀lẹ́nu ara mi mọ̀ lágbàá mọ́.
إني وهن العظم مني.
Ẹ jama ẹ wo gan, ó ní inni wahana al-asmu minni, egungun mi ti dọ̀lẹ́. Washta'ala ar-rasu shayban. Ìwọ Ọlọ́run, eré mi ti kẹfun pẹ̀lú ewu, ewu ti gba gbogbo eré mi. Ìwọ Ọlọ́run. Ànábì Zakariya rojọ́ fọlọ́ àbá wa, ẹ máa bọ̀ ní, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ wájú, ẹ dàpọ̀, ẹ dàpọ̀, ẹ máa bọ̀ ní.
إني وهن العظم مني.
Ẹ máa bọ̀.
واشتعل الرأس شيبا.
Ẹ máa bọ̀ báyìí ni.
ولم أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله. سبحان الله والحمد لله أستغفر الله.
Wọ́n ní ká jókòó lẹ̀.
لا إله إلا الله.
Ẹ lọ́pẹ̀lẹ́ gbogbo wọn sọ pé Allahu Akbar.
الله أكبر.
Ah, bẹ́ẹ̀ ti lè fi Ọlọ́run mọ́ ni.
الله.
Ẹjẹ́ àti ẹlẹ́ẹ̀kẹta ti gbọ́dọ̀ wọn dá wa lóhùn.
الله أكبر.
Ọmọ yẹn kí àwọn bàbá ọlọ́wọ́ ní kí bàbá wa lásẹ̀ wọn. Abdulrasheed, Dr. Abdulrasheed, àwọn bàbá aláṣẹ ní àwọn bàbá. Wọ́n ní bọ̀ wá. Ọ̀ wọ́n ní bọ̀ wá. Adúpẹ́ fún Ọlọ́run. Àwọn bàbá wa aláṣẹ ti wà ní àárín wa. Àtúnkí àwọn bàbá wa Dr. Abdulrafiu Sheikh Aligabawi Al-Adabi, àtúnkí wọn lẹ́ẹ̀kan sí. Àwọn wọn jẹ́ àárín yín pẹ́. Adúpẹ́ fún Ọlọ́run pé bàbá wa aláṣẹ ti wà láàrin wa.
الحمد لله.
Ọlọ́run jẹ́ àárín bàbá wa aláṣẹ pẹ́ o.
آمين.
Dákun Ọlọ́run má jẹ́ ráre.
آمين.
Dákun Ọlọ́run má fi yín dààmú wa.
آمين.
Má fà wá náà dààmú yín.
آمين.
Bàbá wa aláṣẹ, Ọlọ́run má fi lé dààmú yín.
آمين.
Má fẹ̀ yín náà dààmú lé.
آمين.
Bàbá wa aláṣẹ, Ọlọ́run má fi yín dààmú àwọn ọmọ akéwù.
آمين.
Má fà àwọn ọmọ akéwù dààmú ẹ̀yin náà.
آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Gbogbo àrídùnnú bàbá wa aláṣẹ, Ọlọ́run má sọ ní ìbànújẹ́.
آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Muhammadu Rasulullah
صلى الله عليه وسلم.
Àbọ̀ ló jẹ́ torí kí lè bá ti dé.
وبانتشار دعوته.
Ìṣẹ́jú 5 ló kù tí mi sọ báyìí yìí lẹ̀.
أكرمك الله.
Afẹ́ kó ní táì. Tí nǹkan bá ti ní táìmù yọmọ wù yẹn lọ. Àmọ́ tí bàbá ti ń dùn á débẹ̀ ní jagun méje wọn ní wọn ní sọ máìkì lé wọn ní bàbá. Ọba ti ní táìmù yọmọ wù yẹn wá.
وبانتشار دعوته.
Iṣẹ́ bàbá wọn wà sí àgbáyé nìyẹn. Ẹ̀yin wọn gbọ́dọ̀ dùn bọ́lọ̀ tí ní ọmọ dùn yìí. Ẹ̀yin oníwàásí àgbáyé gbọ́dọ̀ rí bí ń tẹ́ rí pẹ̀lú dùnú àtàlùbáríkà yìí. Ọgbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin ni wọ́n fọ́ wà sí káyé.
حتى أفنى نفائسه في الإسلام.
Gbogbo tó wà sí àgbáyé ní ni wọ́n ná sójú ọ̀nà tọ́lọ́ pátápátá. Àlàáfíà wọn wọ́n parí ẹ̀ sójú ọ̀nà Ọlọ́run.
Alọ́ àbọ̀ wọn torí tọ́lọ́run ni. Wọ́n bẹ nínú ọkọ̀, kíní kan wọ́n máa kọ. Wọ́n bẹ nínú ilé, kíní kan ní wọ́n máa kọ. Tọ́lọ́run yìí sáà nìta. Kíni kí làwọn afẹ́ múnú ẹ̀? Allah kakọ́ sí wọn ni. Kí làbá tún wí?
فكان لتلاميذه أجرد ثياب الذل.
Ọmọ àti àgbáyé wọ́n fi mímọ̀ wọ́n lè bọ́ aṣọ tí ń jáṣọ lóde rèdè, wọ́n bọ́ kúrò lára gbogbo ọmọdé.
وأجمل
Aṣọ ọ̀jẹ̀ kankan nínú ilé yìí, wọ́n bọ́ kúrò lára gbogbo ọmọdé. Kí wọ́n wá dàbò.
وأجملهم بثياب العز والمجد.
Aṣọ àpọ́nlé, aṣọ yìí. Ọmọ àti àgbáyé wá dàbò ọmọ ké ẹ àwọn làwọn lọ wọn pé àfa kìnìún lọ, àfa kìnìún lọ, àfa sàkọ́ lẹ́sìn ní ti wá lọ́wọ́, Dr. Abdulrasheed ní ti wá lọ́wọ́. Ẹ wá wù gan bọ́lá ti sẹ́nu òun wà sí àgbáyé lọ sọ wá di báwọn àwọn ọlọ́pàá ti sábà.
وكان مخرجا من ظلام الجهل.
Oníwàásí àgbáyé ọjọ́ wá jáde kó omi òkùnkùn àìmọ̀kan.
بدياء العلم والسعد.
Ẹ̀ ń jama, gbogbo tí bá ń já burú láyé láyé bá ń já ìgbà bá ń jẹ́ gbà wọ́n jọ dájú kọ́ lè yàtọ̀.
آمين.
Ẹni bá bá wa sàmì Ọlọ́run jọ dáfẹ́.
فروح وريحان.
Yóò máa ṣẹ lára owó àti àgbáyé.
فروح وريحان.
Yóò máa bá owó àti àgbáyé.
فروح وريحان.
Alẹ́ sàkàtà sàn wọn àbájá mọ́rí ọ̀sẹ̀ tán tí yẹn lè sàfà.
أنقذتنا سيدي من هوة الضرر.
Àtẹ̀ntì ń lówó lọ́wọ́ pé bí àbá bẹ́ẹ̀ ní 10,000 á rí.
ومقسينا قسوة الإكرام والرشد.
Àtẹni tí ń lọ tí wọ́n gbé mọ́tò rẹ̀ náà ní ń lọ.
ما زال يجزى.
Wọ́n ń dọ̀rọ̀ dúró de ládùúgbò.
ويبقى في النعيم إلى.
Ọlọ́run adúgbò tá a kéwú nìyí. Mo fẹ́ wo bẹ́ẹ̀ ti kà àfá. Bóun ó ti kà àfá lọrin tí wọ́n ò ní kà mí. Bẹ́ẹ̀ bá kà á jẹ́ ìbá kọ Buhari nǹkan ṣe yí kò pé.
ما زال يجزى.
Kò pé bẹ́ẹ̀ bá ìkà ẹ bá gbé lọ́dọ̀ bá lọrin ẹ̀ṣẹ̀ṣẹ̀.
شيخ.
Bí wọ́n bá kọ àwọn àfá tí wọ́n kọ́ tí wọ́n kọ́ tí wọ́n bá yọ mí lẹ̀ tí wọ́n bá gbé lọ́dọ̀ bá lọrin tọ́ba lọ́dọ̀ bá wò bá gàràgà báyìí. Wọ́n ní kò pé. Wọ́n ò ní sọ̀rọ̀, wọ́n ní kò pé. Àwọn tá bá dé fún wa pé wọ́n náà dá sí ipò ẹnìkan èyí tí ó rí ẹ bá pé láàrin wọn ní wàá pé à ẹ wá o, àkọ Buhari o, wọ́n ẹsẹ̀ wa kọ́ ẹ bá tó wá lọ gbé pé ọlọ́mọ yẹn lára bí àti wá kọ́ pé ọba wa ò bá pé à bóòlù ẹsẹ̀ kàbá àtẹ yọ mí lẹ̀ bí ẹ bá sọ láàánú lé kéwù inú lé tá a wà yìí.
ما زال.
Ẹ wọ́n yà bá lọrin ni ẹni ọlọ́pàá ní kọ́ kọ́ hàn láàfà nílọrin yìí kọ́ gba ìlú kọ́ máa jó ni ẹ wọ́n yà àfà àti bẹ́ẹ̀ lọrin ni ẹlòmíì ọjà agbárí ẹlẹ́dẹ̀ lódìdí torí kó lè máa bọ̀ ilé ọmọ arọ torí kó lè mọ̀ pé èèyàn nínú ilé wọn ọjà gbogbo agbárí ẹlẹ́dẹ̀ tán yányá wọ́n bá hu wọn fi múlẹ̀ ọjẹ tán. Ẹlòmíì jẹ díẹ̀ nínú okùn èèyàn, ọjẹ díẹ̀ nínú ètè èèyàn, ọjẹ díẹ̀ nínú sàkè èèyàn àlọ́ fẹ́ hàn àwọn wa jẹ gbogbo wọn ni wọ́n wá sí àgbáyé ní ẹ̀yin ọmọ kéwù mi dàgbà wàhálà bí wọ́n ti wí mu ẹ̀yin ọmọ kéwù mi èyí tí ọba dúró kéwù nù yín gbogbo bí yóò tọ́ bá wà tọ́ bá gbé kéwù gbàgbé tọ́ bá yẹ pé káfíńtà ní bá ṣe yóò ní àlùbáríkà láàrin àwọn ẹgbẹ́.
لا.
Ṣe bẹ́ẹ̀ Ọlọ́run gbàdúrà wọn.
لا زكنا الله قلبا عن ذكري بل والله يعلم ما مالوا عن الحكد.
Yá fi tiwa pamọ́ bá. Yá fi tiwa pamọ́.
لا تفتن البيت ربي بعد صاحبه.
Wọ́n ṣe wàhálà, wọ́n ṣe gbogbo ẹ̀ tó ká dé yẹn.
ولا تلاميذه ترى يا قصدي.
Wọ́n dààmú, wọ́n dààmú torí kọ́ ọmọ ọlọ́mọ ó lè dé.
وكن خليفته في الأهل والأثر وكن رحيم به في العشر واللحد.
Bàbá wa Khalifa ọ̀dọ̀ wọ̀nyí Ọlọ́run ò ní da ètò òru máa yín lọ́wọ́.
آمين.
Ọba tí ó dàrú lánàá ọkàn yìí nù ní Ọlọ́run ò ní jọ́ dàrú lọ́wọ́ yìí.
آمين.
Ẹ̀yìn yóò máa dùn lọ ní Ọlọ́run ò ní jọ́ kan.
آمين.
Ẹ̀rí bẹ́ẹ̀ bá rí yín báyìí ẹ ṣe fi tọrọ ọmọ pé ọlọ́mọṣà wọlé àwọn ọmọ oníwà sí àgbáyé wọ́n ṣàfihàn nígbà lọ́mọ tí ọjọ́ máa tẹ̀yìn tẹ̀yìn tó ẹ̀yìn ni 75 years ọdún 75 tí wọ́n ti dá kínní ìwúlẹ̀ èmi bu tèmi ń bẹ̀ eléyìí bu tiẹ̀ bẹ̀ tọ̀hún bu tiẹ̀ bẹ̀ àwọn kan tó máa bù lọ́wọ́ nísìnyí àwọn kú wọ́n ti máa bù lọ́nu àní síláyé mọ́ àwọn kan tó wà lé kéwòn wọ́n máa bù tí wọn.
مني سلامي على من لست أنساه.
Gbogbo yẹn kí àwọn bàbá wa Chief Imam of Alaba ara Ọlọ́run kan bàbá lọ lè gé nínú kọ́ máa gúlù bọ́ lọ́wọ́ àbí kọ́ máa wọ ewé àwọn ọmọ wa bìrà kí sí yìí ó sì bọ̀ kí o. Ẹni báwọn ọmọ mọ̀ fọwọ́ lọ́wọ́ pé àbá lọ lè kéwù ẹsìn lọkùnrin yìí ọmọ kéwù àti wọn mọ̀ kéwù.
الله.
Wọ́n lọ káyọ̀ òde kọ́ làwọn òfé yìí wọ́n dé fìlà ni fìlà ni wọ́n dé. Àrà wà sí àgbáyé nù.
الله.
Àwọn ni wọ́n fọṣọ, àwọn ni wọ́n lọ. Ọmọ ìyá mi, èyí tọ́lọ́run bá ní ibi Ọlọ́run bá fi ọ sí lọ́dọ̀ àfa ṣe dáadáa o. Àwọn ni wọ́n fọ̀, àwọn ni wọ́n lọ, àwọn ni wọ́n lọ jà, àwọn ni wọ́n lọ rí wédú, àwọn ni wọ́n máa ata, wọ́n máa lọ bí ọlọ́mbẹ̀ wọn. Bàbá wa ń lọ lé àwọn ń lọ lé jẹ́ ìdíwà o. Sàkà kí ni yóò sì máa kí wọ́n bẹ́ẹ̀ nípa àyókù rẹ̀ pẹ̀lú. Àti yóò sì máa kéwú. Láàyè wọ́n lọ káyọ̀ wọn. Ọdún mẹ́rin tí gbogbo wọn máa lò àwọn náà lò wọ́n dé Fúlàní Mumtaz. Nǹkan bẹ́ẹ̀ nínú lẹ́ni yẹn o. Mo rò pé bá àwọn ọlọ́pàá yín wà sí àgbáyé ni wa wàhálà tí wọ́n máa ń ṣe fún mi pọ̀ wọ́n lọ́ọ́ dáná ló ń ṣe gbogbo ẹ̀. Láàfin máa yìí. Bẹ́ẹ̀ bá bí wọn dáadáa wọ́n sọ àṣírí rẹ̀.
لا إله إلا الله.
Wọ́n sì yọ fílà, wọ́n sì dé fílà lẹ́ni tí èèlò ọdẹ kéwù. Aláàjì, something must behind it.
نعم.
Alẹ́ wọn yàrá yìí gbẹ́sà.
مني سلامي
Àwọn táyé wọn ni.
على من لست أنساه.
Ẹ̀kẹta wọn, Ìdòwú wọn bẹ, òun bẹ lù ú àmọ́ bíbí làbá ìmọ̀kùnrin náà wọ́n tún wà nísìn. Ìdòwú wọn nu pòfẹ́sọ̀. Ẹ̀ta ni wọ́n bá wọ́n gbóná gan ní òde. Wọ́n wà sí àgbáyé kàyín náà.
ولا يمل لساني قد ذكراه.
Dákun dúró ná.
وإن تجب
Afẹ́ gbowó ni.
أكرمك الله.
A bẹ̀rẹ̀ lónìí nù. Àfàdúrà bẹ̀rẹ̀. Bọ́bá yìí pé wáàsí la fẹ́ fi bẹ̀rẹ̀ ní àwọn àfa wa tí àwọn bàbá wa pòfẹ́sọ̀ àwọn ni wọ́n sì wáàsí. Àmọ́ ẹ ṣàdúà wàá rí mi kó sì jarí àdúrà òun lè tèmi dúró sí i. Ọlọ́run yà á sí mo tó kọ́ wa gbádà. Wọ́n á ní ẹ wá agbádá kí n máa wẹ̀ ilé ìyá kéwú ní lọ. Ilé kéwú ní lọ. Bàbá gbádà kalẹ̀ mẹ̀sà wẹ̀ fún ọ̀wọ̀. Alẹ́ dé àmọ́ tó ṣíà dandan ni n kò sì fẹ́ ru yín la jẹ́ báyìí ti ṣe ru yín fá táyì kó láyé nù torí ní ìlàjì ní gbogbo ń dáa àdúgbò fọlọ́.
Alhamdulillah.
Kó ṣe pé lónìí ni a bẹ̀rẹ̀ wọn káàdì ní wà lùbáríkà ni pòfẹ́sọ̀ wa lásán ẹ wù wàhálà 75 years tí ọ̀sẹ̀ nìkan tó kún wọn àfàwọn jàmọ́ àwọn wọ̀nyẹn wọ́n lé bí ara wọn ní jọ wọn rí jẹ jọ wọn ò rí jẹ. Nítorí àkọyànjẹwú oúnjẹ àárọ̀ bàbá wọn wà sí àgbáyé ìjọ mi aago 6 lájẹ ní ọkà ó ti gan. A sì jẹ bẹ́ẹ̀ ahlan wa sahlan akramakumullah akramakumullah. Bàbá wa Dr. Abdulrafi Sheikh Al-Gamawi Al-Adabi. Àbá mi nù ẹ̀ńtà làjà bàtà fà ìbílẹ̀ lọ́wọ́ lórí ńgbà sí bàbá ti sí àbá mi lédè o. Ahlan wa sahlan àbá mi Ọlọ́run ní fi kankan sí.
Àmín.
Ọlọ́run ní dààmú.
Àmín.
Ah, Láìda táwọn afáwọn yìí bá ń kọ́ yẹn náwó àmọ́ abẹ́ lọ́n kọ́ lọ́n jẹ́ wọn múná lónìí. Àwọn máa da kéwúlẹ̀ bí omi báyìí ni àwọn ọmọdé inú instrument òun wà sí àgbáyé náà.
Allah.
Mẹ́ta làwọn bá wọn. Professor Isahaka bẹ́ẹ̀, bàbá wa Chief Mama Alápá, bàbá wa Hanbali Abba, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn. Tọ ẹ wá wo president wa yìí, àwọn sì kẹrin wọn wọ́n ṣe wà ẹ sì máa rí gbogbo wọn nìyẹn. Ẹ rí wa tán o, àtúkù kẹba ni wọn kí bàbá yẹn ṣiṣẹ́. Wọn ò sí láàrin wa lóòótọ́ ní jìsìmíyà, àmọ́ òun kàn sí àgbáyé ń bẹ pẹ̀lú wa ní ìlérò ẹ̀yà. Èèyàn ní serun tí wọ́n ṣe yìí kó ní ìnira lálùkì àmọ́. Èèyàn ní dààmú lórí gbogbo Olúwa yìí kọ́ wá lù wàhálà níwájú Ọlọ́run rárá. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Àfa.
الله هو الدائم.
Ọlọ́run nìkan bàbá tó máa bẹ lọ́kàn ni ọ̀sẹ̀ tí ò ní tọ̀ o.
ومن الذي فوق التراب بدائم.
Ẹ̀ tẹ wá ilé ìyá kéwú lónìí, tẹ wá lé wa ilé kéwú wa, tẹ wá gbọ́rọ̀ Ọlọ́run kálólúwẹ̀ tí ń bẹ lókè yẹ̀pẹ̀ tí ọmọ lọ gbére bàbá wa bá tó mọ̀ nù ni. Nígbà wọn bẹ yóò sì tún wọn ní lọ mọ́ ni.
Allah.
Àwọn máa díjú gbàǹkà lọ́dọ̀ Ọlọ́run ni. Wọ́n yìí fún yájú máa ṣàdúrà báyìí wọ́n dì í. Bàbá wọ́n sí àgbáyé máa lọ bẹ̀ ẹ máa rọ jáde báyìí wọ́n lọ bọ̀ bàbá bá gbọ́n náà. Èmi lè tẹ̀lé wọn lẹ́yìn ọlọ́lọ́mọ yìí bá wọn tẹ̀lé wọn lọ. Ìjọ kan bàbá wọn sábà bá wá ní Ayatul Kursi. Èmi sì ń bẹ lẹ́yìn àlàyé àbàtà. Èmi wọn gbé Allahu la ilaha illa huwal hayyul qayyum. Wọ́n ń gbọ́ bàbá ń gbọ́ tí wọ́n wá di. Nígbà wọn tí wọ́n ń ta ló mú dání. Wọ́n ní Bukhari mú wá ọmọ yín ni. Ọmọdé wo ni wọ́n? Wọ́n ní Balógun Ajíkòbí. Wọ́n ní ká wọ́n ní ká àfa. Wọ́n ní sẹ́kìrì ṣe ẹ̀yin ọmọ abódò dédè. Wọ́n níbẹ̀ ni ìyá bàbá mi níjẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní Allahu gbogbo wàhálà Musa ọlọ́mọ yọ lára ti.
Allah.
Bàbá àgbárí tó mọ̀ lọ́tọ̀rọ̀. Wọ́n làwọn ọmọ bàbá mi dáadáa pé ọlọ́rẹ̀. Máa ṣe ń tọ́ bá ṣe ọ̀jẹ̀ ọmọ rẹ̀ ọ̀jẹ̀.
وهو الباقي الأبدي.
Ọlọ́run nìkan ní ọ̀sẹ́kù, òun ní ọ̀sẹ́kù tí ọmọ bẹ lọ gbà gbogbo wa yìí láti dúró wọ̀nyí 150 àti lọ pátápátá. Ẹ máa ń ṣàdúrà fún ẹgbẹ́ lágbára náà, ẹ ṣe 50, ẹ ṣe 90, ẹ ṣe 100, wọ́n ń tan lú ẹ. Ẹ tún wá ṣe 130 ń gbóni. Ṣé pẹ̀lú gbogbo dáńjẹ? Ṣé pẹ̀lú bí Ọlọ́run bá ti lè sowó kó sowó ìbá sàlárì ìbá sàràmù tá a kó ní? Tẹ́lẹ̀ yóò ti lo 150. Àwọn tó ń lò ó ní wọ́n sì ń ṣí à pẹ̀lú Ọlọ́run wọn ni.
Allah.
Wọ́n dúró tọ́ Ọlọ́run wọn dáadáa. Wọn ò ṣe tí ò dáa. Wọn ò ṣiṣẹ́ kíṣẹ́. Wọn ò hùwàkíwà. Wọn ò rìnrìn kùnrin. Wọ́n wo yẹ ojú tó ti sẹ́yìn ní tó fi kọ́mọ ọ̀sẹ̀ gbogbo gbà náà ò tí rẹ̀. Èèrè bì ọ̀ ṣẹ́ bí oyún mẹ́ta lọ. Ẹnìkan sì ń sunkún kóhùn òrì ẹ̀wọ̀ lọ kí lẹ́ẹ̀kọ́ lọ́hùn láàrin. Àkànlì wo bí ọkọ̀ tí wọ́n bá kalẹ̀ lọ́dọ̀ àwọn makáníìkì tí ọ̀sẹ̀ ti ń sunkún àìsàn kan ògbé bẹ́ẹ̀ makáníìkì kó gbé ẹ̀ kalẹ̀ ni lálẹ́ náà wọ́n rọra rárá wọn mú bẹ́ẹ̀. Ọmọ sì ń gbé sọ mí lẹ̀ pé kí n sọ ọ́ lẹ̀ fún un. Ní sì ń rún mọ́ bẹ́ẹ̀ níbẹ̀ náà wọ́n ti lóyún ìbejì.
Allah.
Ẹgbẹ́ ò lẹ́ẹ̀kọ́ Ọlọ́run láàrin o. Bẹ́ẹ̀ bá lè rò nípa Ọlọ́run ẹ̀ sì kọlù.
ومن الذي يبقى كباقي ربنا.
Ọlọ́run ẹ̀ tí ó ṣẹ́kù tí ó bá ṣẹ́kù á máa gbé à òun náà ti wà ṣẹ́kù ẹni bó ti ṣẹ́kù tọ́wọ́ dàbí tọ́lọ́ níbo.
هو الأول بلا بداية.
Wọlé.
هو الأول بلا بداية.
Ọba tó gbóhùn náà làkọ́kọ́ kọ̀ wá níbẹ̀rẹ̀ àwa bẹ̀rẹ̀ àrùn ta ló mọ̀ bẹ̀rẹ̀ ọlọ́ gbogbo wa ìlànà níbẹ̀rẹ̀.
Allah.
Àwọn ìyàwó sọ bẹ̀rẹ̀ wa fún wa ìjọ kìíní la bí ọ kọ́dà bàbá kìíní darí oko báyìí náà la bí ọ wọ́n sọ fún wa. Ọ̀kan yòókù wọ́n mọ̀ àmà nígbọ̀ òun jọ́ tá a bá àwọn tí wọ́n mọ̀ déètì jọ akú bẹ bàbá pẹ̀lú mi láàrin wa ní pé yóò làáfà wá kó láyé wọ́n sọ déètì wọ́n sọ ìjọ.
Bẹ̀rẹ̀.
وهو الآخر بلا نهاية.
Kò ní bẹ̀rẹ̀, ẹnìkan ọmọ bẹ̀rẹ̀, òun náà ni ó tún wá gbẹ̀yìn, kò tún wá ní tán.
مضى الشيوخ.
Àwọn àfáà ti lọ, bá àfáà wa ti lọ yìí, àwọn àfáà ti lọ.
الذين سبقوا.
Àwọn tó ṣáájú wa.
ونبغوا في العلوم.
Wọ́n sì tán, àwọn táwí wọ́n tán sínú mímọ́ ni.
وفي العبادة.
Wọ́n tán nú ẹ̀sìn Ọlọ́run ni.
وفي الإحسان.
Wọ́n tán nú dáadáa, dáadáa ni wọ́n ṣe.
وفي الإصلاح.
Wọ́n fi ìsìlámì.
وفي الإصلاح.
Wọ́n fi ìsìláàhì. Wọ́n tán sínú àtúnṣe. Sẹ́ríkì dírẹ́bà jọ́ta di àfa wa kalẹ̀ ní tí mo dé tó wọlé àfa bàbá mùdírù ń bẹ, wọ́n bẹ bí ìgbèrí bàbá wọn wà sí àgbáyé, èmi ń bẹ láàárín wọn, mo jókòó, mo gbọ́ wọlé wọn. Sẹ́ríkì dírẹ́bà bá dé nígbà tí ó dúró ní òun ṣe wá ọwọ́ dàpọ̀ àbá wa, Ọlọ́run wọlé àtúnṣe tó wá sí tẹ́nìkan ọ̀ràn wọn ṣe ó sì ṣe Ọlọ́run yà á gbìyànjú wá sí àgbáyé.
Allah.
Ń bò fún wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ àṣé ó lé ìyàwó rẹ̀ jáde. Ẹnìkan wá sọ fún wá sí àgbáyé pé ó lé ìyàwó rẹ̀ jáde, ó sì ní ọmọ lọ. Tàbí aago 11:30 alẹ́, bàbá wa jáde, wọ́n kó nu ọkọ̀, wọ́n gbé bàbá lẹ́sẹ̀. Ó di ilé ìtẹ́lẹ̀ láago 11:30. Òun ti sùn tiẹ̀. Wọ́n wá lọ jí lórí bàbá wọn àti àgbà ẹgbẹ́ rẹ̀ rárá wọn àtàṣọ bóra. Ní wọn bọ̀ ń ta wá pàdé wọn ah nà ẹ sì pè mí ẹ sí ò sí. Gbogbo tí ń rẹ̀ pé kí làwọn aláàjì ní àgbà ṣe ìlú wọ́n wá fà lọ́wọ́ wọn wá bí tí wọ́n ó jòkó. Sọ ní yàrá wọn á jòkó. Sí ò sí. Wọ́n wá gbà kankan lọ́wọ́ rẹ̀. Ìyàwó rẹ̀ báyìí báyìí. Ah, ó ní ẹ má wulẹ̀ rújọ́ wọn. Ẹ kíní ẹ pè é ní ọmọ kó bọ̀. Ẹ gbé ọkọ̀ ẹ lọ gbé wá lálẹ́ yìí náà ní ọwọ́ lọ́la kọ́ ọmọ kẹrù bọ̀. Ah, torí ẹ̀ lẹ́bi wá. Torí ẹ̀ ní tòjú ẹ̀ fún. Bí mo gbọ́ yé lékejì táyé táyé aago bíi 9. Èmi Ọlọ́run. Ibi àlàyé déyé èmi ọ̀lọ́. Ẹ wo nǹkan láti yà yín lọ ọ̀tá láago 11:30, wọn á lọ ọdún láago 12 kọjá. Wọ́n wá sí àgbáyé yẹn jú ẹ. Wọ́n fi ìsìláàhì nípa ká tún kà sí ọ̀kan ló wà sí àgbáyé.
ولكن مرشدنا عبد الرحيم.
Àmọ́ bàbá wa ti ń kún gbogbo wa sójú ọ̀nà rírẹ yìí tá a bá dá kọ.
لا ينساه أهل الدنيا بوعظه.
Gbogbo tí ń jáyé ò lè gbàgbé bàbá wọn wà sí àgbáyé pẹ̀lú wàásù tí wọ́n ti sáyé. Gbogbo wàásù wà sí àgbáyé ẹ máa fi rántí wọn lọ láyé láyé ni hatta yawm al-qiyamah. Ẹlòmíì tún mú gbogbo orin tí bàbá kọ pátá ó sì ṣe ń kíra. Bẹ́ẹ̀ bá mú wàásù wà sí àgbáyé tó mú àyà kan tó sì múrin bíi méjì tó o bá tayọ tí wọ́n wí tó o sì dínkù àwọn kan sára sí ọ.
Allah.
Ikú wà sí mi. Ẹ wá wá sí ti fákáyé lónìí, èyí sì wá sí ló wà nísìnyí. A lè kó ẹ jẹ tó o bá kó wa jẹ wá sí. A lè gbọ́n ẹ mu tí wọn náà bá ti gbọ́n wa mú wá sínú. Wá sí wa pọ̀ láyé ní ṣe bá mú. Àwọn ṣe wá sí tiwọn, wọ́n kọ́ ayé lẹ́kọ̀ọ́, wọ́n tún káwọn tí ń bọ̀ lẹ́yìn lọ́la, wọ́n tún kọ́ wọn lẹ́kọ̀ọ́. Wọ́n ní kí bàbá wa lásẹ̀ kọ́ máa wulẹ̀. Àfọ ọlọ́wọ́ wọn ló ti dé láàárín ọlọ́wọ́ dà, wọn ló ti wà láàárín wa o. Àfọ ọlọ́wọ́ wá kí bàbá wa àlébà àti wá kí bàbá wa lásẹ̀ gbogbo àwọn afá wa bẹ jókòó o, wá kí wọn o. Ọlọ́wọ́ village. Gbogbo ẹ̀ ní kí bàbá wa lásẹ̀ ọmọ wọlé, àlékún àlàáfíà ara gbogbo gbà Ọlọ́run bàbá wa ṣe fún yín. Àlékún àlàáfíà àti sara yín Ọlọ́run ó lékún. Àlékún àlàáfíà àti rírìn yín Ọlọ́run ó lékún. Àlékún àlàáfíà àti ìwòyàn yín Ọlọ́run ó lékún. Àlékún àlàáfíà àti ìjòkó yín Ọlọ́run ó lékún.
آمين.
Àlékún àlàáfíà àti ìdìde yín Ọlọ́run ó Àlékún àlàáfíà tòrùn yín, Ọlọ́run ó lékún.
Àmín. Àmín.
Àlékún àlàáfíà jíjí yín, Ọlọ́run ó lékún.
Àmín.
Àlékún àlàáfíà jíjẹ yín, Ọlọ́run ó lékún.
Àmín.
Àlékún àlàáfíà mímu yín, Ọlọ́run ó lékún.
Àmín.
Ọlá àyà, ọlá bàbá, ọlá àfáà yín tá a pè síra wọn yìí. Ọlọ́run ti ṣe bàbá alábẹ́rù.
Àmín.
Ẹ dákun mọ́jà mọ́ tó dúpẹ́ pọ̀. Ẹ dákun tó bá
والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان.
Àwọn bá tẹ̀ dọ́kítọ̀. Ọ̀dọ̀ àníbà ẹ̀ẹ́n ìwọlẹ́nu rẹ̀ gbà o, ọ̀dọ̀ wọn ni ọkọ́kọ́ lọ. Ìwọlẹ́nu rẹ̀ gbà o, èmi kọ́ o. Èmi ń béèrè pé bò láti ṣe ọwọ́ lọ́dọ̀ àwọn àníbà náà lòun ní kémi ọkọ́kọ́ lọ, èmi ọlọ́wọ́ kí wọ́n á. Àwọn ni àkọ́kọ́ táwọn gba wá sí tòun. Yé! Ẹni wá fẹ́ gbọ́ tí mo fẹ́ wí kó ní Allahu Akbar. Bàbá wa Khalifa wọ́n ní kò sí pé lónìí lábẹ́rẹ́ wọn táwọn làkọ́kọ́ táwọn kọ́kọ́ gba wá sí half a million. Allahu Akbar, half a million. Ọlọ́run, gbogbo àwọn ọmọ tó jáde dára bàbá wọn sí àgbáyé mọ́sàsà àwọn ọmọ mi bí àwọn ọmọ.
Àmín.
Ọlọ́mọ bèrè ní mọ́sàsà àwọn ọmọ mi bí wọn ọlọ́dẹ.
Àmín.
Half a million ní àsìkò tá a lò lọ́wọ́ yìí. Àní rodo mẹ́rin mo sọ̀kalẹ̀ Monday tí mo lọ ra ta ni. Rodo mẹ́rin wọ́n ní 500. Abẹ́wà Islam, rodo mẹ́rin 500. Ibẹ̀ làfà wá wá nítọ̀ ọ̀rọ̀ pé bàbá mi ló ní kọ́. A fẹ́ tún nǹkan tó gbé kalẹ̀ sí. A fẹ́ ṣe kọ́ máa lọ ni. Ọ̀rọ̀ pé bàbá mi kọ́ àlífà gangan tí wọ́n bẹ lórí àlífà bàbá wọn wà sí àgbà wọn wà nítọ̀ àfìlú àtàwọn àti gbogbo àwọn yòókù àwọn pátá àfìlú ẹ̀wọ̀n kan. Ọlọ́wọ́ máa bọ̀ èló ló fún wa lónìí. Ọlọ́run kí ọmọ rẹ̀ àmọ́ burú lẹ́ẹ̀ máa ń wọ̀ lẹ́yìn tí ọlọ́pàá àdánù wáyé ẹ̀yà ọlọ́pàá àdánù àti àjíṣẹ́ ilé kéwù náà ní jẹ́ ilé kéwù kọ́ sí i. Òórùn ẹ̀bẹ̀ ọgbọ́n tí ọ̀dà bí bá pàdé ẹnu mọ́tò mi ètètè dá àmọ̀ tó ló kúrú fìlà lè yẹn tí wọ́n bọ̀ lọ́wọ́ nílò yìí. Súnmọ́ yìí. Súnmọ́ yìí. Ọlọ́run kẹfà. Wàláì inú àwọn tí àdúrà ń wà sí àgbáyé gbà lórí ẹ̀ gan ọ̀kan nínú wọn. Ẹ bá di ọlọ́wọ́ village ẹ mọ̀ wípé ṣe èyí rúdú yìí náà. Ọkọ̀ kankan rẹ̀ ní ìmọ̀ tí èfi ṣe ó tó yìí. Kí ló ń dà kí wọ́n tún ṣe ní gbogbo ẹ̀ ló kún bẹ̀ ń bọ̀ ya wọn ní ọlọ́wọ́. Yọ̀dọ̀ àmì ẹsẹ̀ ń ronú. Wàláì ìrìn tán wọ́n padà. Àwọn àlọ́dọ̀ rẹ̀ yọ sọ̀pọ̀tì bàbá wa lónìí ni kí ló ń sọ̀pọ̀tì bàbá wa Àdìbà? Ṣẹ́gbọ́n ó lóun fún wọn ní 100,000 wọ́n sọ̀pọ̀tì wọn. Ọlọ́wọ́ wọ́n ní ọ̀rọ̀ wá tẹ̀ ọ́ lónìí wọ́n ní lápò ọlọ́mọdé ọ̀kan jù.
Àmín.
Lápò ọlọ́mọdé ọ̀parí. Lápò ọlọ́mọdé àwa wo kọ́pá mọ́jà wa wo ọlọ́wọ́ ìfìlẹ̀ ká máa fi káàsà ẹ̀yà wa dáró ilé ilé ọwọ́ akájú kú báyìí ọlọ́mọdé àwa bẹ́ẹ̀.
Àmín.
Owó àdúrà tèmi 20,000. Ẹ sì pariwo ọlọ́wọ́.
Allahu Akbar.
Àdúpẹ́ ọba yẹ kéèyàn jẹun ìyẹn jẹ ni. Bóyá òkété bá dàgbà tán ọmọ mi ní àwa la kọ́ wọn.
Ọ̀dọ̀ rẹ̀ náà làwọn ń jẹjọ́.
Ọ̀dọ̀ ẹ̀ làwọn lọ́jọ́ ẹ̀jọ́. Ẹ̀ sọ́ndé agángan bẹ̀. Ọ̀dọ̀ ọ̀dọ̀ ọ̀dọ̀. Ta ni tún bẹ̀?
Wáàsí bàbá Professor Isaac Gambari, wáàsí tiwọn inú ilé yìí náà làwọn náà ti gbà, àwọn náà ń gba wáàsí lónìí.
Ní bàbá wa Professor Isahaka Gambari.
Bẹ́ẹ̀, Professor Bẹ́ẹ̀, wọ́n nínú ilé àwọn náà.
Wọ́n nínú ilé olóhùn onílé kan, ilé yìí náà ni òun náà wọ́n ń gba wá sí tiẹ̀ lónìí. Ọwọ́ ní ₦10,000. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Tó ń bọ̀ láti yà sí. Ẹ̀dá kùtà ní ọ̀dà sí ẹ̀dá sí ọlọ́run. Àlùmọ́dà ní pé òní. Òun rọra máa yọ ìyàwó báyìí. Ẹ bá gbé báàgì fún ní ọkọ̀ kéwù tí ọkọ̀ gbẹgẹdẹ kéwù. Àwọn yóò máa ṣe nígbà tí ò ní báyìí. Imam Abímbọ́lá ó ní òun sọ̀pọ́tì gbogbo àwọn àfáà with 5,000. Èmi náà àfáà wa Sheikh Sulaiman Alimadani, òun náà ló ń sọ̀pọ́tì gbogbo àwọn àfáà wa 5,000. Àfàkùnmọ̀lá. President wa ní Ẹ̀ńsà Nuh Abbas lóde ìlú, àwọn náà ní à ń sọ̀pọ́tì àwọn àfáà wa pẹ̀lú 5,000. Tàtún ni Professor wa Aláṣọ, àwọn náà ní 5,000, à ń sọ̀pọ́tì bàbá wa àgbègbè àwọn àfáà wa. Oníwàásí àgbáyé Ọ̀fà òun ni Sharafuddin. Ẹ lọ́pọ̀ ẹ̀yin kọ́mítì dà. Ẹ̀yin ẹ máa gbé ilé láwọn, ẹ máa gbé ilé. Oníwàásí àgbáyé látọ̀fà Sharafuddin, òun náà ní 5,000, òun sọ̀pọ́tì àwọn àáfàá wa. Àáfàá wa Adam Agaka, àwọn náà láwọn sọ̀pọ́tì àwọn àáfàá 5,000. Lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́bá túra ìlú oníwàásí àgbáyé àbá ẹjọ́ bá wíwá yọ̀ lágbàá.
Ìkẹ́ àtọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá Abdulrahim ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Mukadam la haula òun náà ní 1,000. Àáfàá wa Ibrahim Ìgbòho ọwọ́ ọ̀tún bàbá wọn níwà sí àgbáyé ọwọ́ ọ̀tún nù. Òun náà ní ₦5,000. Nurudeen Ọ̀fà náà, Nurudeen láti Ọ̀fà, àwọn Ọ̀fà ní pọ̀lọ́dọ̀ wa ní àyè òun sì ní àlùbáríkà gan. Òun náà ní Nurudeen látọ̀fà, òun náà ní 5,000. Láàárọ̀ dáàmọ́ndì olóhùn wa gbé wọn ní wàásù bẹ́ẹ̀ ní àfa àti tó kọ́ mi kéwù láti tàgé olóhùn ló mú dé yàn yìí. Ó ní kírísítẹ́nì lòun ò gbé lòun àmọ́ òun kó mi jẹ gan Ọlọ́run máa kó ọmọ jẹ padà. Ó ní 1,000 ó sọ fún ti àwọn èèyàn dáadáa mọ̀ ó lò sí ní ìbẹ̀lẹ̀ kò lè fi tọ́lọ̀ wọ̀ kan tí ìwé àwọn èèyàn kí ló wí dàrí. Aláàjì wa Isahak ilé ìbí àgbọn òun náà ní 2,000 ó sọ fún mi. Ájọ̀dún mọ́mìnì ọlọ́wọ̀ jẹ́ 5,000. Èmi náà mo support àwọn àfáà wa, mo support wọn pẹ̀lú ₦50,000. Ó ṣe wúlé bá lóhùn. Àfáà Blazis Alábára ₦2,000. Abdulsalam Agarawu. Tọ́ Abdulsalam àbúrò Agarawu èyí tó tó wájú mi 2,000. Tọ́ Abdulsalam èyí tí wọ́n bẹ wájú mi ìyá Agarawu yìí òun náà ní ₦2,000. Ali Agarawu. Àlùmọ́dà ni ẹ wà àlùmọ́dà ni ẹ wò kẹ́ ẹ bá wo bí ẹ ti kí wọn o. Ọ̀ya kí wọn ẹ wò kẹ́ sọ̀rọ̀ pé mo tú àṣírí rẹ.
إني وهن العظم مني واشتعل الرأس شيبا.
Ẹ̀rí orí mi wàhálà làásùmù mi ní wáṣàlà àràṣù ṣẹ̀yìnbá. Olùwà Ọlọ́run àkọ́kọ́ ẹgbẹ́ tí mo fẹ́ rò ní pé egungun mi ti dọ̀lẹ́ ipa kan ipa kan ní egungun là á lò ọ̀làgbà mọ́. Ọlọ́run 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 wo sàká Ọlọ́run wò ràn.
Ó tún wá ní wọ́ọ́lọ́ wáṣíjà alárọ̀rọ̀ àṣìṣe ìgbà. Eré mi ni kò sí dúdú kankan bẹ̀ mọ́ ìwọ Ọlọ́run. À ṣàánú mi má jẹ́ lọ báyìí. Ọlọ́run wọlé abá àti ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹni tí ń sunkún ọmọ ọkùnrin ni obìnrin ni, Ọlọ́run wọlé àtàní, Ọlọ́run mọ́sá fún ọlọ́mọ alábàríkà. Ẹ̀rí wọ́n ní wáṣíjà alárọ̀rọ̀ àṣìṣe ìgbà.
أين
Eré mi ti kẹ́ pẹ̀lú ewu. Àwọn Ọlọ́run wọ́n lọ́mọ akúnbidùn ààyíká rọ́bì ṣàkíyàn.
ولم أكن بدعائك رب شقيا.
Ẹ má wo bí àgbàdo àlùkùránù ilé kéwù la wà yẹn ní ẹ̀ máa wí ọ̀yá tuntun wí.
ولم أكن بدعائك رب شقيا.
Bọ́ọ̀ bá ti ń bẹ lọ́hùn mọ́tò máa wò ó pé ṣé yóò gbà. Ọlọ́run ti parí yìí, ó ní ud'uni astajib lakum.
ادعوني أستجب لكم.
Ọwọ́ amúkọ̀ mọ́ wa.
إن رحمة الله قريب من المحسنين.
Lóòótọ́ ni mo ní ud'uni astajib lakum. Ẹ pè mí, mo sì dá yín lóhùn. Ẹ tọrọ nǹkan lọ́wọ́ mi, mo fi lé yín lọ́wọ́. Àmọ́ inna rahmata Allahi qaribun minal muhsinin.
إن
Dájúdájú àánú èmi Ọlọ́run tẹ̀ ń tọrọ ni qaribun minal muhsinin.
قريب من المحسنين.
Ẹ èèyàn tó ṣe dáadáa ní súnmọ́ lèmi ṣe fún o. Èmi èyí kàn ṣe lásán o. Eríire òun ìwá kéèyàn ó ṣe wọn. Níbi eríire wà jìnnà ọlọ́ tilẹ̀kùn rẹ̀ ni. Ẹ̀yin ẹ̀dá lẹ́ wà lọ ẹ tilẹ̀kùn kọ́dà bí òsì ẹ̀ jà eríire nu. Àbẹ́rẹ́ ibú òun surplus.
ولم أكن
Anywhere, anywhere, any angle, any places. Lèyàn ti lè ṣe rí ibú, òun wà bẹ́ẹ̀ tọ́tẹ̀ ọtẹ̀ ní kalẹ̀ ń retí ẹ̀ tí ó ṣe wọn ni. Àbẹ́rẹ́ ìsapamọ́ ni ẹ máa wá kí. Àwa wá eré tí ire tiwa gbogbo wa tá a jókòó yìí. Àwa eré ire tiwa wá sọ́dọ̀ òun wà sí àgbáyé. Àwọn náà sì ní ngbà ó sì ta fún gbogbo wa.
ولم أكن بدعائك رب شقيا.
Àní mo fẹ́ máa gbọ́ kéwú, mo fẹ́ máa gbọ́ kéwú lẹ́nu yín ni tó wí.
ولم أكن بدعائك رب شقيا.
Àwọn ọjọ́ dàbí káwọn mọ́lẹ́ tí ọmọ wí ń jẹ yín ọ̀rọ̀ parí síbi ìyá bẹ́ẹ̀ lọ́dọ̀ dákẹ́. Alábìsàká ni wọ́n náà mọ̀ bí ọ́ ṣàánú mi. À ń máa kí èèyàn ni o, ń bá kí èèyàn má bínú. Dandan ni mo gbọdọ̀ máa kí àdàbíyà àìfojú para wa rẹ̀. Àbá Ìmáàmù Hadi ni Ìmáàmù Hadi ǹdẹ́lẹ̀ káwọn èèyàn kúbò sí Ọlọ́run.
الله
Ẹ jẹ́ pé mo ti gbé wọn Hadi Ìmáàmù Abímbọ́lá tóun fi tí fi ń kú lọ yìí kọ̀gbọ́ lọ́rin àfẹ́kọ́. Èkó yìí ni láti gba tiwa ní kéwù ni Èkó ni classmate lèmi pẹ̀lú ẹ̀. Èkó ni alájọ àrí ó dẹ fún mi ní tirẹ̀ ó dẹ fún mi ọlọ́dẹ. Òun nu. Nígbà Ọlọ́run ó tún ṣàánú òun náà ó wà sí àgbáyé ẹ̀yin ló wà sí àgbáyé ẹ fọkàn balẹ̀ o.
الله.
Kọ́dà wájú Ọlọ́run Ọlọ́run ó wọlé gbogbo àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ sọ nígbà tí a yìí ẹ firi wájú Ọlọ́run.
آمين. ولم أكن بدعائك رب شقيا.
Ìmáàmù ní báwọn. Alájàgá Ọlọ́run àdúrà tí ń bẹ̀ wọ Ọlọ́run yìí ìdá òtù ẹ̀ ìdá òtù ẹ̀ ìdá òtù ẹ̀ èèyàn ládé máa bẹ̀ tẹ́lu ọmọ bàbá pé ṣé yóò sì ṣe kínní fún wa àmọ́ wọ Ọlọ́run ìdá òtù àdúrà yìí. Ọlọ́run mọ́ ìwọ Ọlọ́run Ọlọ́run ò tí sọ fún o n ó fún ọ ni n ò ní fún ọ ni. Ìṣáù iná ìyàwó Zakariya aleyhi salatu wa salam.
عليه الصلاة والسلام.
Anabi Zakariya ò ti lo Ìṣáù gbó Ìṣáù náà ti lo Anabi Zakariya gbó.
وإني خفت الموالي من ورائي.
Ó ní ṣe ìdí àrùn nínú bẹ̀yẹ o.
وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا.
Ìbọn Ọlọ́run bá fẹ́ gbàdúrà bàbá wọn níwájú àgbáyé wàlíyá lọ́lọ́run wá fún wọn wá ṣe gbogbo ẹ̀yin ọmọ tí wọ́n bí. Bẹ́ẹ̀ bá jẹ́ wàlíyá tẹ̀ ẹ̀jẹ̀ ayò ọmọ bó lẹ́tì ráyè abẹ́ ṣe 75 kan. Ẹ̀ abẹ́ rántí bàbá wa.
Níbi ẹnìkan ti wà lábẹ́kúta nù ẹ tóun lọ kí n gbà náà tábà bọ̀ lọ́wọ́ gbọ́ tábà bọ̀ lọ́wọ́ àgbà èmi ni kí n jẹ́ gbogbo ẹ̀ gbogbo mọ́ kú tán. Sébẹ̀lẹ̀ ti rántí. Awele yẹ àrí wọn ní bolo wọn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ òun gbé ńgbà náà mọ́nàmọ́ná èsì ju ẹni tí ó pa ọ́. Mo lè rí yín lọ́dọ̀ ìwọ náà ń kí wò bí àbájá láì fi ọ.
وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا.
Bó o ti ké bẹ̀ wọ́n ní wà láì bá àbá mi ti ní ẹjọ́ ti jáde jìnnà. Èmi ń kéré báyìí. Wàkánátì ìmúra wọn wàkánátì wọ́n tún á lọ báyìí wàkánátì múra wàhálà ké pọ̀.
وإني خفت الموالي من ورائي.
Alábìsàkárì yà ó ní lóòótọ́ èèkùn mi lọ́mọ àmọ́ wọ́n lọ́hùn wọ́n ní kíptìn máa wá ìyá mi wọ́rọ́ ẹ̀rù ń bà mí o, àwọn generation tí ọmọ pọ̀ lẹ́yìn àwọn àrọ́mọdọ́mọ gbogbo wa lónìí ìjà sáré ọmọ wa mọ́. Díẹ̀ nu wa ní sáré ọmọ bí ọba wa ṣe díẹ̀ nu wa ní sáré ọmọ ní ọkùnrin lu etí mẹ́fà, etí mẹ́fà ọkùnrin ebẹ́ nìkan ló bí ebẹ́ nìkan ìyá rẹ̀ ṣé wọn ò rí náà rí kó lu tí. Àwọn àtà náà ò ṣe báwọn ààrẹ ọmọ ni wọ́n sá ànábì Ọlọ́run ní sáré ọmọ kalẹ̀ yìí ọmọ ọlọ́run ò tí ì mú. Bàbá wa lájẹ́ àgbà ní ń bọ̀ ń bọ̀ tí wọ́n tẹ̀sẹ̀ wá dọ́mọ 120 ọdún lọ́lọ́run tó tó wá dá ló jẹ́ mọ́ bọ̀.
الله.
Kí ló kù lára obìnrin mọ́? Nǹkan méjì tá a ranjú máa rárá obìnrin, nǹkan méjì náà ni. Obìnrin bá ń bẹ nínú ilé ọkọ yẹrí nǹkan méjèèjì ni ìjọba ti di gẹ́gẹ́ ò ṣe mọ́ ọkọ ọmọ wa mi ni nǹkan méjì náà ni. Ó ti yé wọn, èmi ò ní sọ.
وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا.
Àlùfáà tó wá ń tún lọ ń tún lọ kò dúró. Ó ní wọ́n Ọlọ́run lẹ́yìn èyí ni wàkánà ti mọ̀ra ti àkèrà ìyàwó mi rèé àgànni.
فهب لي من لدنك وليا.
Àmọ́ wọn náà bá bàbá bòmí náà fahọ́bìlì tàbí lọ́rẹ̀ ìwọ Ọlọ́run mi làdúnkà látọ̀dọ̀ ìwọ Ọlọ́run kí ló mú mi wàlíyà ààyè ọmọ, àwọn ààyè ọmọ, àwọn lọ́sẹ̀kù lẹ́yìn owó àti àgbáyé.
من وليا.
Àwọn ààyè ọmọ ni wọ́n pè gbogbo àwọn ọmọ wọn kalẹ̀, gbogbo àwọn ẹrú wọn ni wọ́n pè kalẹ̀. 75 years, ọdún 75, 75 years ló wà sí àgbáyé ti jáde kéwúlẹ̀ ọlọ́lọ́pọ̀ yẹn tó ti ṣe rire lọ́gbẹ̀gbà.
فهب لي.
Chief Imam bẹ́nu wọn nínú àwọn akéwì táwọn yìí, Ọlọ́run lọ́mọ yẹn professor ti ń bẹ́nu wọn nínú àwọn akéwì táwọn yìí, Ọlọ́run lọ́mọ yẹn doctor ti ń bẹ́nu wọn nínú àwọn táwọn yìí, Ọlọ́run lọ́mọ yẹn tó ti pé kó ń fa ṣàdúrà fún yẹn báyìí yóò sì gbà nínú àwọn akéwì wọn wà sí àgbáyé.
الله.
Tọ àwọn wà sí bẹ́ẹ̀ o bámú apọ̀ ní ìnísìn tàmádù tàmádù ó kí n wí bí ní ma ń wí àbí wọ́n wá dá ọ̀sán wa.
فهب لي.
Ńbọ̀ bọ̀ bá ti mú wá gbogbo ayé ní ọ̀pọ̀ wọ́n mú ọ fún mi lónìí náà. Ok, Abdulrasheed Ìta Amadu jókòó lẹ̀.
فهب لي من لدنك وليا. فهب لي من لدنك وليا.
Akumaju Abdulrasheed Al-Adabi. Ẹ o ti sanwó yìí ní sọ̀tọ̀tọ̀. Dr. Abdulrasheed alibarika rẹ̀ ọmọ pọ̀.
فهب لي.
Wàá bí mi ladùn ka wàlíyà ibi mọ wà nù ọlọ́yẹ ibi àwà nù ni Ọlọ́run bá ń wá sí àgbáyé ṣe púpọ̀ gbogbo wàhálà tí wọ́n ṣe bá làdí àgbà Ọlọ́run ọ̀jẹ̀ àfa wa gbé.
وليا. الله هو دائم.
Wọ́n bá ṣe pé àbá búyàn níkú Ìlọrin àbá bùn oníwàásí àgbáyé níkú.
الله.
Ń bọ̀ àbá bùn wọn níkú. Gbogbo wáàsí àfa àwọn wáàsí àgbáyé kò sí ẹyọ kú èyí wọn ọ̀dà pé ẹyọ kú kò sí. Bá àfa wa bá sì dúró wọn bá ń sọ ọ̀rọ̀ lásán láì fàáyà Láì bí nǹkan kan ẹ̀ sì ní fẹ́ wọn dákẹ́. Bọ́lá ti ṣe nìyí. Gbogbo wàhálà wọn lọ́dọ̀ àfa àwọn kò dànù. Àwọn ará Abẹ́òkúta dé. Àwọn bàbá ti tó ní àgbàgbà náà, wọ́n wá kúnlẹ̀ síwájú àwọn alájà gbà, wọ́n ti tẹ̀lé bá mi lẹ́yìn. Wọ́n ní á ẹ̀yin náà lè ń pè mí lálẹ́ àbí àgbà. Ẹ̀yìn lè wá àwọn wá sí àgbáyé wá. Àwọn wá ní tẹ́ bá ti náà wọn Alhamdulillah. Ẹ̀yin náà láyé wọ́n ti ẹ̀dùn. Tọ́ bẹ́ẹ̀ bá sì rí wa ẹ̀ máa ró. Àbá mi ti bu ẹkú. Bẹ́ẹ̀ bá ti rí wa ẹ̀ máa rájẹ́ àtọ́rọ̀ yìí. Ìyẹn ṣe wá fẹ́ràn yẹn báyìí pé bí mi bá ti lọ ẹ máa rọmọ tó mi. Ó làwọn ti ṣe. Ìrìn ìrìn wọn ni wá sí i. Bàbá ti ṣe mọ́. Sọlọ sí ma bí kálukú náà ti mọ, èèyàn náà mọ bóun ti mọ. Ètò wọn torí ẹgbẹ́ wáyé ní dáhùn àti kì í nísìnyí, wọ́n fẹ́ ká rí inú àlùbáríkà wa